الله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ní tẹ̀síwájú ibi tí a bá tafsir al-Qur'an tí a ti dúró níjókòó èyí tó ṣáájú, ọ̀nà ní Suratul Maida aya 64. Ibẹ̀ ni a ti dúró, bó tilẹ̀ jẹ́ wípé a ti parí aya ọ̀hún kí a tó lè bọ́ sí aya tó tẹ̀lé. Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala ó ń ṣàlàyé fún wa nínú al-Qur'an al-Karim àrífín àwọn Yahudi, ìgbéraga èyí tó ń bẹ ní ara wọn, débi wípé kò sí tí wọn ò lè fẹnu ara wọn sọ látara ìgbéraga. Ìgbéraga yìí mótómótó ó tì wọ́n débi wípé wọ́n ń sọ ọ̀rọ̀ òdì sí Allah subhanahu wa ta'ala. Wọ́n ń ròyìn Ọlọ́run bima la yaliqu bihi mina sifa aw sifat, àwọn nǹkan tí kò tọ́ sọ́lọ́run nínú ìròyìn wọ́n fi ń ròyìn Ọlọ́run. Arígbọ́yé nínú àyà yìí wípé nínú ẹ̀ṣẹ̀ tó tóbi òun náà ni an yasifa al-mar'u rabbahu bi sifatin aibin aw naqsin min al-kabahir. Nínú àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi púpọ̀ òun náà ni kí èèyàn máa fi ìròyìn tí kò tọ́, ìròyìn àbùkù, kí èèyàn máa fi ròyìn Ọlọ́run. Kódà ó tún lè bọ́ sí ṣíríkù gan inda tamthil, tí èèyàn bá wá ń fi aw tashbih, tí èèyàn bá ń fi Ọlọ́run ọba nínú ìròyìn tí èèyàn fi ń wé ẹ̀dá, ó lè bọ́ sí ṣíríkù. Àwọn Yahudi, Ọlọ́run ọba subhanahu wa ta'ala, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ọba ní wa qalatil yahudu yadullahi maghlula gullat aydihim wa lu'inu bima qalu bal yadahu mabsutatan yunfiqu kayfa yasha وليزيدن كثيرا منهم ما أنزل إليك من ربك طغيانا وكفرا وألقينا بينهم العداوة والبغضاء إلى يوم القيامة كلما أوقدوا نارا للحرب أطفأها الله ويسعون في الأرض فسادا والله لا يحب المفسدين. Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ọba ń sọ fún wa nípa àwọn al-Yahud. Ọlọ́run ní wa qalatil yahud yadullahi maghlula. Ọlọ́run ní àwọn Yahudi wọ́n sọ wípé ọwọ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, pé ọwọ́ rẹ̀ méjèèjì wíwo lọ́wọ́ rẹ̀ wo, kinayatan anil bukhul, wípé ahun lọ́lọ́run. Gullat aydihim.
Ọlọ́run dá ìsìn padà lójú ẹsẹ̀. Ọlọ́run ní tí wọ́n wíhun kó padà sọ́dọ̀ wọn. Gullat aydihim, àwọn ni wọ́n jẹ́ ahun, kì í sọ Ọlọ́run. Walu'inu bima qalu, làánà Ọlọ́run kó máa jẹ́ tiwọn. Wọ́n ti dẹni ègún látara tí wọ́n fi ẹnu wọn sọ, látara pé wọ́n ròyìn Ọlọ́run pẹ̀lú ròyìn àbùkù. Wa nafhamu min hadhihi al-aya, agbọ́yé nínú aya yìí, bí anna wasfa Allahi bima la yaliqu bihi min as-sifat yastalzimu al-la'na aw yujibu al-la'na. Kéyìn ó ròyìn Ọlọ́run pẹ̀lú ìròyìn tí kò tọ́ sí Ọlọ́run, pàápàá jùlọ ìròyìn àbùkù, irú onítọ̀hún ọkọ̀ lẹ́tà sí làánà Ọlọ́run. Nítorí pé gbàtàwọn al-Yahud tí wọ́n ròyìn Ọlọ́run pẹ̀lú al-bukhul, ahun, Ọlọ́run ní walu'inu bima qalu, wọ́n dẹni ègún látara tí wọ́n sọ lẹ́nu wọn. Ló fi jẹ́ pé nìkọ̀ọ̀kan wa a gbọ́dọ̀ kíyèsára nígbà tá a bá ń kí Ọlọ́run, a bá ń ròyìn rẹ̀, ká má ròyìn rẹ̀ pẹ̀lú ìròyìn tí ó tako àbàwọ́n sí àlà Ọlọ́run. Ọlọ́run ọba hòhò, ọba hìnhìn, ọba hòhòhò, ọba gbà, ọba gbòòs, ọba ìṣàlá. Ìròyìn wo ni ta ló fi ròyìn Ọlọ́run? Ló fi ròyìn rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tó yẹ pé ibi tí wọ́n ti jẹ́ àfáà òde náà ni, lẹ́yìn èèyàn wọn ò fà kankan, ṣùgbọ́n ká gbowó lóde, ká fi agídí gbowó lápò àwọn èèyàn, ẹ̀ẹ́rì wọn tó bá ti gbá máìkì mú sọkúsọ. Tó bá yẹ pé sọkúsọ yìí tó bá mọ láàrin ara wọn nìkan ìbámọ̀dá, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ròyìn Allah subhanahu wa ta'ala pẹ̀lú àwọn ìròyìn àbùkù tí ò tọ́ sọ́lọ́hun, ọba àgbàlagbà, ọba àgbàlagbì, ọba gbogbo oríṣiríṣi àwọn nǹkan yìí kò tọ́ sọ́lọ́hun. Àkí Ọlọ́hun, àkí àwọn tọ́lọ́hun kí láyà, àkí àwọn tọ́lọ́hun kí, àkí àwọn tọ́lọ́hun, gbogbo oríṣiríṣi àwọn nǹkan yẹn la yaliqu bi jalal. Àwọn ìròyìn tó mú àpọ́nlé, tó mú iyì bá Allah subhanahu wa ta'ala, tó bá sì ti mọ̀, dákẹ́nu ẹ̀. Nítorí pé kéèyàn máa ròyìn Allah subhanahu wa ta'ala bima la yaliqu bihi mina sífà, ìròyìn tí ò tọ́ sọ́lọ́hun kéèyàn máa fi ròyìn Ọlọ́hun. Nínú ìròyìn tí ò tọ́ sọ́lọ́hun ni kéèyàn pe Ọlọ́hun ní ọba arúgbó ọjọ́. Ṣé ẹ mọ̀ wípé tí wọ́n bá pèèyàn ní arúgbó, sífàtul ajizi wa da'af, ìròyìn lílẹ̀ àti ìkágara níjà arúgbó. Arúgbó dàbí ọ̀dọ́? Arúgbó lágbára mọ́, ó ti dọ̀lẹ̀. Bó lẹ́sí wọ́n ròyìn Ọlọ́run bá parúgbó ni? Kéèyàn mọ́ ròyìn Ọlọ́run pé ọba àgbàlagbà, ọba awọkẹ̀mbẹ̀ rébi ìjàkadì, òun àti tanájọ ń jà tó fi sáré wá wọ kẹ̀mbẹ̀. Gbogbo àwọn ròyìn rádaràdà báyìí, tó bá ti mọ tó fi ròyìn Ọlọ́run, dákẹ́ ẹnu rẹ̀, kó mọ́ wàá ṣe Ọlọ́run níbi àwọn ìròyìn tó fi ń ròyìn rẹ̀. Ọlọ́run ní àwọn aliyahudi yìí pẹ̀lú ìròyìn tá fi ròyìn Ọlọ́run, walu'inu bima qalu, wọ́n dẹni làánà pẹ̀lú tó jáde lẹ́nu wọn. Arimújáde ń bẹ̀ wípé àwọn nǹkan tó lè bí làánà, làánà tẹ́ rí yẹn, èèyàn lè dẹni làánà minal fi'l, látara iṣẹ́. Èèyàn dẹ̀ lè di ẹni làánà minal qawl, látẹni tíyàn fẹnu ara ẹ̀ sọ. Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, anabi ni la'ana Allahu man mathala bil hayawan.
Làánà Ọlọ́run kó máa bá gbogbo ẹnikẹ́ni tó bá ṣe ẹranko níṣekúṣe. Lọ́nà wo? Ẹranko ewúrẹ́ ó jẹ gàárì rẹ̀, ó wá mú ewúrẹ́ ń, ó wá mú mọ́lẹ̀, ó wá rọ omi gbóná ọ̀rọ̀ sí létí pé ṣé tí rẹ̀ ọ̀gbọ́ràn ni? Tó bá dijọ́ mi, ẹni yẹn ẹni làánà ni. Tamthil bilhayawan, bó ṣe ṣe fún ẹranko yẹn, qaulun aw fi'l, fi'lu ni. Wa hadha al-fi'lu yujibu madha? Al-la'n. Ìṣe tó ṣeun ó bí kónítàn wo dẹni làánà. Bákan náà anabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi ní la'ana Allahu al-wasila wal-mustawsila, wa fi riwayatin la'ana Allahu al-musilat. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní kí làánà Ọlọ́run kó máa bá gbogbo àwọn obìnrin tí wọ́n ń fi irun kún irun wọn, tí ó fi wá dàbí ẹni pé irun wọn yẹn ó pọ̀ ju bí ó ṣe máa lọ. Wíìgì, attachment, Ghana weaving, Ghana, ẹ̀yin lè mọ̀ mọ́, àwọn obìnrin mọ̀. Wọ́n ó mú òwú, wọ́n ó máa kì í bọ inú irun, wọ́n ó máa wé irun mọ́wú yẹn, wọ́n ó máa tán bá wá ṣe tán, èyí tó ṣẹ́kù bí òwú yẹn yóò wá ṣẹ́kù ju irun wọn lọ. Bákan náà, gbogbo ẹ̀yin ọmọbìnrin tó yẹ pé tẹ́ bá ti lo jẹ̀lbáàbù tán, ìpàkọ́ yín ó wàá dà gẹ́gẹ́ bíi ti kẹ́tẹ́kẹ́tẹ́. Ẹ rí báyìí, ó ti ní kinní yẹn báyìí tí wọ́n máa ṣe rúgudu. Ṣe é ma ẹ ma ẹ rí báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin náà ń ṣe o, illa ma Rahima rabbi, àfàwọn tọ́lọ́run bá ṣàánú nìkan, kọ́lọ́n kó ṣàánú gbogbo wa. Ìpàkọ́ yẹn yóò dàbí bí ẹ̀yìn ràkúnmí báyìí, yóò ṣe gọ̀ǹgọ̀ báyìí. Tán bá wá lo khimaru yẹn, ẹ rí ìpàkọ́ wọn yọ. Ká pè yẹn ní onípàkọ́ gọ̀bùà, èyí nǹkan yẹ kó bí yẹn nú. Ọlọ́run ṣe ìpàkọ́ rẹ̀ ó moderate, ó tún wá lọ di ẹrù síbẹ̀, gbogbo ìpàkọ́ wa yọ. Hada tabarruj, tabarruj ni. Ó sọ wọ́n nínú àwọn ọmọbìnrin tí wọ́n sábà ṣe. Ó dọwọ́ gbogbo òbí, ẹ mójútó àwọn ọmọ yín, ẹ má jẹ́ kán máa ti àsìkò sí yìí fa làánà Ọlọ́run lé wọn lérí. Ẹ wá dàgbà tán, ọ̀rọ̀ yín ò wá lójútùú. Ọkọ tí ọmọ fìṣẹ́ fọ́ yín lójú lẹ padà lọ fẹ́. Ẹ ti ń fara kó làánà Ọlọ́run bọ̀ ti pẹ́, kọ́lọ́n kó ṣọ wá ń bẹ̀. Èèyàn ní máa forí kó làánà Ọlọ́run kọ́rọ̀ rẹ̀ ó já síbi tó dáa. Ẹ dúró níbi tọ́lọ́ ní ká ẹ dúró sí, ẹ dúró níbi tánàbí ní ká ẹ dúró sí, ká ẹ lè ṣoríire. Ọlọ́run bá subhanahu wa ta'ala, Ọlọ́run pa wá láṣẹ nínú al-Qur'an. Ọlọ́run ní ẹ tẹ̀lé àṣẹ Ọlọ́run àti wọlé àti ar-rasul, ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé òjíṣẹ́ rẹ̀. Láì mí Ọlọ́run parẹ́ pé la'allakum turhamun, kẹ́ ẹ bá lè rí kẹ́ Ọlọ́run. Al-fi'l, iṣẹ́, ó lè bí làánà léyìn lérí. Àti ìwọ tó ń ṣe pé iṣẹ́ tiẹ̀ ni kó mọ báyẹn fi irun kún irun. Làánà bákan náà nínú tó tún lè bí làánà, alqawlu, ọ̀rọ̀ ẹnu. Èèyàn lè di mal'un látara tó fi ẹnu rẹ̀ sọ. Nínú rẹ̀ ni kéèyàn ó ròyìn Ọlọ́run pẹ̀lú ròyìn tí ó mú àbùkù lọ́wọ́ àti ìyẹpẹrẹ. A kì í pe Ọlọ́run lórúkọ tí ò dáa. Àyè pe Ọlọ́run ní orúkọ tí ò dáa. Ó gbúdọ̀ pe Ọlọ́run lórúkọ ẹranko. Ìwọ náà ló dúró nísìn ká máa kí ọ̀kan ní a kí ọ̀gbẹ́ni màálù, sọ̀rọ̀ pé inú rẹ̀ ò ní dùn sí. Ká pè ọ́ lẹ́ranko, inú rẹ̀ ò lè dùn sí. Ṣùgbọ́n àkàdà kéèyàn ó ròyìn Ọlọ́run pẹ̀lú ìròyìn àbùkù, yujibu la'na.
Ìtẹ̀yàn sọ yẹn ó lè bí làánà léèyàn lérí. Láfi sọ wípé wasfullahi bima la yaliku bihi mina sifa aw sifat yujibu madha al-la'na. Níbo la ti mú yẹn? Torí pé Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ní walu'inu bima qalu. In tó jáde lẹ́nu àwọn Yahudi pẹ̀lú pé wọ́n ròyìn Ọlọ́run ọba pẹ̀lú ìròyìn tí ò tọ́ sọ́lọ́run, Ọlọ́run ní wọ́n dẹni ègún látara tí wọ́n sọ. Tàkígbà míì wọ́n náà máa ń sọ bẹ́ẹ̀, bàbá gọ́ọ̀dù gan ó máa understand. Inna lillahi wa inna ilaihi raji'un. Gbogbo oríṣiríṣi àwọn ọ̀rọ̀ burúkú báyẹn, ẹ jẹ́ ká jìnnà sí. Kí wá ṣe bẹ́ẹ̀ fọlọ́run nìkan, hátà gbogbo sha'airullah, gbogbo àwọn nǹkan tó lọ ń pọ́nlé ọbẹ̀ látòrí òjíṣẹ́ rẹ̀ ni, tó fi dórí al-Qur'an, tó fi dórí al-Ka'batul musharrafa, tó fi dórí ìmọ̀ ẹ̀sìn. Mélòó mélòó lẹ́yìn tó ṣe pé Ọlọ́run sì làánà rẹ̀, Ọlọ́run dojú àlámọ̀ rẹ̀ rú nítorí pé ó kórìíra àtọ́lọ́run, ó kórìíra súnà, ó kórìíra ìmọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ rẹ̀ sì lójútùú. Ìntọ́ pàtàkì lẹ́mìí rẹ̀ yẹn, Ọlọ́run sì yọ àlùbáríkà kúrò mi nǹkan yẹn. Ọlọ́run yọ àlùbáríkà kúrò mbẹ́ nítorí pé ó kórìíra ẹ̀sìn Ọlọ́run. Ìdí nìyí tó fi jẹ́ pé ẹ jẹ́ ká sá fún làánà Ọlọ́run. Ìmọ̀ kórìíra, ìmọ̀ sọ àìdá nípa Ọlọ́run, nípa nǹkan tọ́lọ́run gbé kalẹ̀, nípa àwọn òjíṣẹ́ rẹ̀, nípa ìròyìn Ọlọ́run pẹ̀lú orúkọ tí ò dáa, nípa ìfẹ́nu àbùkù kan Alukur'an, nípa ìfẹ́nu àbùkù kan sunna, nípa ìfẹ́nu àbùkù kan àwọn àfáà tí wọ́n dúró dé nídìí sunna, nípa ìfẹ́nu àbùkù kan ìmọ̀ ẹ̀sìn. Ẹni yẹn fẹ́ bínú Ọlọ́run ni. Abi Allah subhanahu wa ta'ala àtẹ̀mí àtẹ̀yìn kọ́lọ́n kó sọ wọn bẹ̀. Ọlọ́run wa ní bal yadahu mabsutatani yunfiqu kayfa yasha. Ọlọ́run ní ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ọwọ́ Ọlọ́run méjèèjì báyìí. Nínú àyà yìí arífinrinlẹ̀ wípé lillahi yadan kiltahuma yumna. Hadha aqidatu ahli sunnati wal jama'a. Eléyìí ni àkídà ahli sunna wal jama'a. Ọlọ́run ọba ní ọwọ́ méjì. Mo ṣe nawọ́ yìí, má rò pé mò ń ṣe tẹ̀síbíù bí ọwọ́ mi yóò rárá o. Ọlọ́run ní ọwọ́ méjì kama yaliqu bi jalali. Kayfiyatul yad la ya'lamuhu illa hu. Kò sẹ́ni tó ma báwo lọ́wọ́ ń ṣe rí, Ọlọ́run nìkan ló mọ̀. Ṣùgbọ́n ròyìn ara ẹ̀ pò ń lọ́wọ́. Bal yadahu mabsutatan. Ọlọ́run ní ọwọ́ wọn Ọlọ́run ọba méjèèjì pẹrẹsẹ báyìí ló ń tẹ̀ sílẹ̀. Kinayatan anil badli wal jud. Gbẹdájájú Ọlọ́run ọba, ọba tí máa tọrẹ ni bó ṣe wù ú, kayfa yasha. Torí pé ẹni tí wọ́n máa rò pọ̀ yẹ kọ́ lọ́hún kẹ́, Ọlọ́run lè kẹ́ lòmíì tẹ́ expect pọ́ lọ́hún kẹ́. Kayfa yasha, bó ṣe wù ló ṣe ń ṣe. Wala yazidanna kathiran minhum ma unzila ilayka min rabbika tughyana wa kufra. Ibi tá a ti dúró ní tafsiri èyí tó kọjá nìyẹn. Ìpè Ọlọ́run ọba subhanahu wa ta'ala ìtọ́lọ́run sọ̀kalẹ̀ fún rẹ̀ anabi sallallahu alaihi wasallam látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀, bí àwọn aláìgbàgbọ́ àbáwọn mùnàfíkì inú mùsùlùmí kò sí bí wọ́n ṣe gbọ́ Kùránì tó, wọn ò ní tara rẹ̀ mọ́ná o. Yóò máa lé wọn kún tughyanan wa kufra, wọn máa tayọ àlà ní, wọn sì máa ṣàìgbàgbọ́ sí i. Látara di eléyìí, àìmọ́gbàgbọ́ yá alukur'an, ìmọ̀ tayọ àlà níbi òfin Ọlọ́run láwùjọ, kí nìkan tó máa ń bí ní tí máa bí ló tẹ̀lé. Ọlọ́run ní wa alqayna baynahumul adawata wal baghdha'a ila yawmil qiyamah. Ọlọ́run ọba subhanahu wa ta'ala, Ọlọ́run ní látara àìgbọ́rọ̀ Ọlọ́run àwọn al-Yahudi àti àìgbàgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run àwọn al-munafiqun, Ọlọ́run ọba ní wa alqayna baynahumul adawata wal baghdha'a ila yawmil qiyamah. Àwa la wá sọ sáàrin wọn, àárín àwọn Yahudi Al-adawa, ẹ lè rí wọn papọ̀, ọ̀tá tó bù áyà ó ń bẹ láàrin wọn. Wal-baghdha, ìkórira ó wà láàrin wọn, ila yawmil qiyamah, ẹnu wọn ò ní kò tálkìyàmọ́ ọlọ́wọ́n bó fi tó. Àfọwà Ibn Kathir alayhi rahmatullah nínú tafsir wọn, wọn ni yaani annahu la tajtami'u qulubuhum, pé ọkàn wọn ò ní ṣọ̀kan nítorí pé wọn kò gbàgbọ́ yé ọ̀rọ̀ Ọlọ́run, wọn kọtí ikún sọ̀rọ̀ Ọlọ́run. Balil adawatu waqi'atun bayna firaqihim ba'dihim fi ba'din da'ima, torí pé ìpín ìpín, denominations ni wọ́n. Ọ̀rọ̀ èyí ò ní yélé tọ̀hún náà kò ní yẹra wọn. Li'annahum la yajtami'una ala haqqin, nítorí pé wọn ò panu pọ̀ lórí òdodo. Wa qad khalafuka wa kadhabuka, nítorí pé wọ́n ṣepa sírí anabi sallallahu alayhi wa sallam, wọ́n sì pe anabi ní nírọ́. Àyà yìí ó sọ̀kalẹ̀ lórí àwọn al-Yahud, torí wọn ni àyà yìí sọ̀kalẹ̀. Àrímújáde ń bẹ̀ wípé gbogbo ìgbà tí èèyàn bá ti kọtí ikún sí àgbọ́yé al-Qur'an, àbẹ̀yẹn ń gbọ́ Qur'an, èèyàn náà ní ẹ̀ Qur'an ní ṣe báyìí bá mi lèèyàn ń ṣe. Tó bá jẹ́ ìjọ kan lẹ kóra yín jọ, àbáwùjọ kan lẹ wà tẹ́ ẹ̀ náà ní al-Qur'an, tẹ́ ẹ̀ náà ní sunna, tó yẹ pé bídíà òun lẹ gbọ́lá fún, ẹ lọ́mọ wà àwùjọ yẹn, àárín wọn ò ní gún, torí pé ntí máa ń jẹ́ kẹ́nu ó ṣọ̀kan òun náà ní qala Allah qala Rasul. Bẹ́ẹ̀ bá ṣe sọ nílùú yìí tá a wà yìí, bẹ́ẹ̀ dé lu míì náà, ẹ rò pé àwọn àáfàá súnà wọ́n jọjọ sọ fúnra wọn ni. Nǹkan tó bá sọ ń bí, tá a bá súnà bá sọ ń bí, tẹ́ ẹ bá tún débò míì náà, ìyìn tí ń sọ yẹn náà lẹ́tùn bá ń bẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé àwọn olùmọ̀ súnà àwọn èyí sọ wípé tẹ́ ẹ bá ti dé lù báyìí o, ẹ má lọ gbọ́ wá sí níbi báyìí o, àyàfi ibi tí ẹ̀ka wa bá wà. Rárá, bàbá súnà kan bá ń bẹ nínú ìlú yìí, tó bá kúrò nílùú, tó bá tún lọ sẹ́kọ̀ọ́, tó bá béèrè pé ẹjọ́ níbo mo ti lè máa gbọ́ wá sí, máa lọ ọ̀dọ̀ àwọn àfọ̀n súnà. Ọdún kò lẹ́kọ̀ọ́ onímọ̀ bẹ́ẹ̀ máa lọ sí Ògbómọ̀ṣọ́, níbo mo ti lè máa gbọ́ wá sí, àwọn àfáà súnà, máa lọ bẹ̀. Torí pé wọ́n ti mọ̀ wípé nǹkan kan náà ni wọ́n máa ń sọ. Nínú tẹ́ẹ̀fì máa ma ìṣìnà òun náà ní kẹ́yìn máa sọ wọn pé tọ̀ lílọ lọ ń lọ yìí o, má lọ gbọ́ wá sí níbi kankan o, àfi àwọn ìjọ tiwa. Rárá, kí lẹ́yìn sọ? Gbogbo tó bá ti gbọ́ qala Allah qala Rasul, lọ síbẹ̀. Àyàfi ẹni téèyàn bá rí pé ó má ṣe jù àbá ṣe tó máa ti sọ pé má lọ sọ́dọ̀ ẹni o, torí pé àwọn àáfàá wọ́n ti panu pọ̀ wípé olùṣinilọ́nà ni. Wà ìlà tí ò bá ti sí báyẹn, Kùránì ò pé méjì, súnà ò pé méjì. Ìyí tí máa jẹ́ kẹ́nu ó kò ká ṣọ̀kan òun náà ní ká dúró lórí kìtàbù kitabullah wa sunnatu nabiyyihi sallallahu alayhi wa sallam ala fahami Salafi salih. Kò sí tá a bá dúró lórí yẹn, ẹnu wọ́n kò. Látara pa àwọn aliyahud wọn ò náà ní ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n kàn ń gbọ́ dànù ni. Àwọn mùnáfìkì wọ́n kàn ń gbọ́ dàsára, wọn ò lò nǹkan míì ni wọ́n ń lò. Ọlọ́run ọba ní a ní kí ìṣọ̀tá, àìgbọ́ra ẹni yé, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìkórìíra rẹ ni yóò máa ṣẹlẹ̀ lọ gbére láàrin wọn títí díjọ́ gbé al-qiyama. Nínú ègún tó ń bẹ lórí gbogbo ẹni tí kò bá tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ẹni tó bá lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ ò lè lójútùú. Bó ṣe bàbá àtọmọ ni, wọn ò lè rẹ́, ọ̀rọ̀ wọn ò ní yẹra wọn. Torí pé níbi ká dúró ti kí lọ́lọ́run wí, kí lànàbí wíhun ká lò ó, ibẹ̀ nìṣọ̀kan wà. Ẹ rí i pé láwùjọ wa lé náà, àwọn mùsùlùmí ẹ kájọ kan lérí kí la fẹ́ jọ kan lé lórí. Kéèyàn ó jọ dáǹkó, ìyẹn ò sọ pé kínú wọ́ ṣọ̀kan o. A lè máa jọjọ wọṣọ kan náà, a lè jọjọ máa wọ bàtà kan náà, a lè jọjọ máa ṣe nǹkan kan náà, ìyẹn ò sọ pé kínú wọ́ jọ kan o. Ìntí máa sọ̀yàn dọ̀kan Òun náà ní kí gbogbo ọjọ́ panupọ̀ lórí pé yín tá a fi máa sin Allah, tá a fi máa ṣẹ̀sìn wa, qala Allah qala Rasul ala bayani salafi salih. Tẹ́ni wá bá ti kò lórí èyún kò sí, tẹ́nìkan bá fẹ́ fà sẹ́yìn, yín tá a fi dá padà òun náà nìyẹn. Tíwọ náà tó o bá ṣàṣe ètò, yín tó fi lè mọ̀ pé o ti ṣàṣe ètò, yín tí ó gáìdì rẹ náà nìyẹn. Ṣèdí ní tó fi jẹ́ pé kò sí ní tó bí ìyapa nínú ẹ̀sìn yìí, kò sí ní tó bí kóníkálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ìgbà tá a gbé ẹsẹ̀ kúrò lórí kìtàbùlá wa sunna òní ló fi jẹ́ pé tá a bá fẹ́ jọ́ kan, ibẹ̀ náà la padà sí, ibẹ̀ náà la padà sí. Kò sí gbogbo ìgbìmọ̀ tá a gbé kalẹ̀, gbogbo ẹgbẹ́ kan la gbé kalẹ̀, ìjọ kan la kíní kan, Association of United Muslim Brotherhood, ẹnu kọ́ ni. Àyàfi kó ká mọ̀ pé kí ni constitution wa, oná al-Qur'an. Ọlọ́run sì jẹ́ kó yé wa nú àyà yìí wípé látara wípé àwọn wọ̀nyí wọ́n dágunlá sal Qur'an, wa alqayna baynahumul adawata wal baghdha ila yawmil qiyamah. So bí ó dẹ̀ ṣe máa rí lọ náà nìyẹn. Yẹ àwọn mùsùlùmí ò fẹ́ràn ara wọn, kí ló dé? Ní tó ń bi náà nìyẹn. Nígbà tí gbogbo wa bá kúrò lórí kí lọ́lọ́run ọba wí, torí pé kí lọ́lọ́run wí, kí lànàbí wí yẹn láàfin máa checkmate ara wa, láàfin máa pera wa padà. Kódà ká má sí nílùú kan, ká má sí lórílẹ̀‐èdè kan, ọ̀rọ̀ wa ó jọra wọn, nítorí pé Al-Qur'an ò ṣe kí ni o, kò pé méjì. Sunna anabi sallallahu alaihi wasallam anabi náà kò sì pé méjì. Ọ̀nà kan nìyẹn. Ọ̀nà lẹ́ẹ̀kejì lórí tafsir àyà yìí, àwọn olùmọ̀ wọ́n tú àyà yìí, wọ́n tú pẹ̀lú ojú tó fẹ́ẹ̀ lábala lẹ́ẹ̀kejì pé ká má fi mọ́ lórí àwọn Yahudi nìkan, torí pé kọ́ídà ń bẹ nínú ìmọ̀ ulumul Qur'an, ó sì ń bẹ nínú usulu tafsir náà wípé innamal ibratu bí umumi lafz la bí khususi sábàb. Innamal ibratu bí umumi lafzi la bí khususi sábàb. Tí Ọlọ́run bá gbé ọ̀rọ̀ kan kalẹ̀ nínú Al-Qur'an, tó fi gbólóhùn tó jálé-jáko tó fi gbé kalẹ̀, kódà kó ṣe pé nítorí àwọn èèyàn kan Ọlọ́run fi sọ àyà yẹn kalẹ̀, àyà yẹn náà tún máa wà applicable lórí gbogbo àwọn tán bá nírú ìṣesí yẹn náà lára. Mi rò pé yé wa. Ká má sọ wípé àwọn Yahudi nìkan lọ́lọ́run bá wí. Lóòótọ́ torí àwọn Yahudi lọ́run fi sọ àyà yìí kalẹ̀, ṣùgbọ́n táwọn Yahudi ń ṣe yẹn, gbogbo ẹni tó bá ń ṣe náà, kódà kó jẹ́ mùsùlùmí, nǹkan yẹn náà ó wà applicable lé lórí. Òun ló fà á tí a fà wá Ibrahim An-Nakha'i alayhi rahmatullah, nínú àwọn àgbààfà onímọ̀ hadith nínú àwọn salaf, wọ́n ní wa alqayna baynahumul adawata wal baghdha, qala al-khusumat wal jidalu fi ddin. Ìgbà tí èèyàn bá ti dágunlá sí kí lọ́lọ́run sọ, kí ni Ànábì sallallahu alaihi wasallam wí, wípé Ọlọ́run ọba ní a ó fi ìjẹ́ ọ̀tá àti ìkórìíra ara wọn á sọ sáàrin wọn. Wọ́n wá lọ síbi àsábàb, wọ́n jẹ́ ká mọ̀ wípé ọ̀tá ìkórìíra ara ẹni yìí, nǹkan kan ni yóò bí. Stages mẹ́ta ni, end result òní ẹni tó bá dágunlá sal Quran àti sunna, kí ni ó ṣẹlẹ̀? Wọ́n wá sọ nǹkan tí ó ṣẹlẹ̀. Tí nǹkan tí ó ṣẹlẹ̀ yẹn bá ti ṣẹlẹ̀, ó ní ó wàá bí al-adawatu wal-baghdha. Àfọwà Ibrahim an-Nakha'i alayhi rahmatullah, wọ́n ní al-khusumat wal-jidalu fi ddin, wọ́n ní nǹkan tí ó máa ṣẹlẹ̀ téèyàn ò bá ti dúró lórí Quran àti sunna, òun náà ní al-jidal al-khusumat. Kí náà gbàlẹ́ pẹ̀lú al-khusumat? Òun náà ní aáwọ̀ yóò máa ṣẹlẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn, pàápàá jùlọ nínú Islam, láàrin àwọn àfa. Wàlìjìdáàlù fi dín, ìyàn jíjà, èwo ojú mi èmi ojú ọ, ní tó sọ yẹn kò rí bẹ́ẹ̀, aláìmọ̀kan ni, wọ́n fọ́ lẹ́nu, wọ́n kọ́rọ́ dù gbóná lé lórí.
Ọ̀rọ̀ tá a fà yẹn sọ àròpọ̀ ní mímọ̀ ni àsọpọ̀nù ó ní ayọ́ kúrò ní súnà, àtúndá padà, àtúnyọ́ lẹ́lẹ́kejì. Al-khusumat wal-jidal, gbogbo àwọn nǹkan wọ̀nyí òní tọ́lọ̀ ń bá ṣe tán tó fẹ́ bínú sáwọn ènìyàn kan. Kí Allah subhanahu wa ta'ala kó ṣàánú wa. Àwọn èèyàn lè bẹ̀rẹ̀ pẹ̀lú dáadáa, ká bẹ̀rẹ̀ pẹ̀lú dáadáa, kóra wọn jọ lórí súnà, wọ́n ń pa àwọn èèyàn lọ sí di súnà. Nígbà tó bá yá, tí Allah subhanahu wa ta'ala tọ́lọ́n bá fẹ́ dán wọn wò, wọ́n ó bẹ̀rẹ̀ alijadal, kama hagiu, kama jiyàn lórí nǹkan tí ò nítumọ̀, kama fa nǹkan tí ò wúlò láàrin ara wọn. Ọ̀rọ̀ wọn bá di wípé wọn ò ní gbọ́ra wọn yé má. Al-imam al-Awza'i rahimahullah wọn ní idha arada Allahu azza wa jalla bi qawmi sharran fataha alayhim aljidala wa mana'ahum al-amal. Al-imam al-Awza'i, kọ́lọ́wọ́n bá kó bá kẹ́ wọn, wọ́n ní tí Ọlọ́wọ́n bá Allah subhanahu wa ta'ala tí ó bá gbèrò shar, tí ó bá gbèrò, tí ó fẹ́ dáadáa fáwọn ènìyàn kan, ẹ̀yin lè máa rò pé àwọn súnà ni wọ́n, àwọn tí wọ́n di ẹ̀sìn mú ni wọ́n. Ibi tí wọ́n ti máa kíyèsí ni pé Ọlọ́run ò fẹ́ràn wọn o. Ní tí ó ṣẹlẹ̀ ni wípé ìyàn jíjà, argument, Ọlọ́run ó ṣílẹ̀kùn rẹ̀ fún wọn, wọ́n máa argue sáá. Bàbá wa argue lórí ọ̀rọ̀ ẹ̀sìn kan, bí wọ́n ṣe argue, wọ́n lè argue fún odidi ọdún 10. Argument yẹn ní ó bí sí pẹ̀lú iṣẹ́ ẹ̀sìn ẹ̀ ní rí wọn kí wọ́n ṣe. Gbogbo tó ń argue lé lórí yẹn, wọn ò ní ṣe o, bẹ̀ẹ̀ tí wọ́n lè proof pé òdodo ní nǹkan yẹn. Ṣùgbọ́n tó bá di ṣíṣiṣẹ́, ẹ̀ ní rí wọn nídìí iṣẹ́. Wọ́n lè máa argue lórí pé ààwẹ̀ yomul khamis àti yomul ithnain, èwo ló lọ́lá jù nínú méjèèjì? Wọ́n lè argue bẹ́ẹ̀ fún ìdí oṣù 6. Ẹ wá bí gbogbo àwọn tán argue pé nínú yín, òní Monday ta ló gbàwẹ̀? Kò ní sẹ́yìn kan tó gbàwẹ̀ ẹnu wọn. Jẹ̀mọ́, èwo ni èwo ló lọ́lá jù? Àwẹ̀ náfìlà náà méjèèjì sáwàlálá. Èso wà á lọ jẹ́ kí wọ́n bísì pẹ̀lú alijidal. Á sọ ẹ̀sìn di scholastic exercise. Lílo ìmọ̀ ẹ̀sìn kò ní síbẹ̀. Wọ́n máa argue, wọ́n máa argue, wọ́n máa argue. Àfọwọ́ al-Imam al-Awza'i wọ́n nínú àmì pé Ọlọ́run ò fẹ́ dáadáa fáwọn èèyàn kan, ó ní wípé idha arada Allah azza wa jalla bi qawmin sharran fataha alayhim aljidal wa mana'ahum al'amala. Ẹ̀ ní rí wọn tọrọ ṣẹ́ ẹ̀sìn bá délẹ̀, ẹ̀ ní rí wọn díẹ̀, ẹ̀ ní rí wọn díẹ̀. Al-imam Shafi rahimahullah, kọ́lọ́mọba kó bá yọ́nú sí wọn, wọn almira'u fil ilmi yuqassil quluba wa yurithu dhaghaina. Wọ́n ní ṣe rí kéèyàn ó máa argue, máa jiyàn, máa ṣe fanfa nípa ọ̀rọ̀ ìmọ̀. Ìfanfa pín sọ́nà méjì o. Èèyàn lè argue, aljidal almahmud ó wà, waljidal almadhmum ó wà. Èyí tá à ń sọ yìí, aljidal almadhmum, òun lèyí tí tá à ń wí, torí pé aljidal almahmud, Ọlọ́run ọba sọ inú al-Qur'an, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, Ọlọ́run wala tujadilu ahlal kitab illa billati hiya ahsan. Ìyẹn túmọ̀ pé hunaka naw'un min aljadal allati huwa ahsan tó dáa. Ọlọ́run wala tujadilu ahlal kitab, ẹ má ṣe fanfa pẹ̀lú àwọn tá a fún ní tírà, illa billati hiya ahsan, àyàfi pẹ̀lú ọ̀nà tó dáa. A jẹ́ pé tí aljidal tó bá wá pẹ̀lú ọ̀nà tó dáa, la ba'sa bi, Fahuwa mahmud. Nínú tèmi sì tún gbọ́yé náà, tá a bá wọ àyà yìí, alìjìdáàlù gan kò dáa, ọ̀nà tí ẹ̀ tún fi ṣe òun ló lè jẹ́ ó dáa. Tìrìpọ́lọ́ ní wala tujadilu ahlal kitab illa billati hiya ahsan, ay illa bitariqati allati hiya ahsan. Ìyẹn túmọ̀ pé alìjìdáàlù fúnra rẹ̀ gan la yajuz, kò dáa. Ṣùgbọ́n tó lè mú kó dáa nígbà míì, kí lèèyàn ń ṣe fanfà lé lórí, àníyàn wo lèèyàn fi ń ṣe é, ọ̀nà wo lèèyàn fi gbé kalẹ̀, nítorí lè jẹ́ ó dáa nìyẹn. Ṣùgbọ́n tí ò bá sí yẹn ń bẹ̀, kéèyàn ó máa ṣe fanfà kò dáa. Torí pọ̀lọpọ̀lọpọ̀ gbà tí wà tẹnìkan tẹ́ bá ti ń hágíù jù, ìjà ní máa parí ẹ̀, ọ̀tá ní padà máa bí. Gẹ́gẹ́ bí àfáwà al-imam Shafi'i alayhi rahmatullah, wọ́n ní almira'u fil ilmi yuqassil quluba wa yurithu ad-dhagha'in. Wọ́n ní gbogbo ìgbà tí èèyàn bá máa ń ṣe fanfà nípa ọ̀rọ̀ ìmọ̀, pé èmi ò jọ ìwọ ojú mi, a máa jẹ́ kọ́kàn èèyàn ó le, torí pé ò ní fẹ́ rí òdodo lọ́dọ̀ ẹlòmíì mọ́, ó máa rò pé ìwọ nìkan lòdodo wà pẹ̀lú ẹ̀. Wa yurithu ad-dhagha'in, a sì máa bí ìkórira tẹ̀m̀bẹ̀lẹ̀kún, a máa bí sínú ẹ̀mí. Àwọn àfáàní almira tó jẹ́ almadhmum yìí, waljidal walmukhasama, wa yu'rafu bi kawnihi at-ta'nu fi kalami al-ghayr li idhari khalalin fihi. Wọ́n ní òun náà ní kéèyàn ó máa tẹnubọ ọ̀rọ̀ tẹ́nìkan bá sọ pẹ̀lú pé asáfẹ́ yọ àṣìṣe ọ̀rọ̀ rẹ̀ jáde, a fẹ́ yọ ibi tó kù sí, a fẹ́ yọ jáde. Aw tahqiri qailihi, àbí a fẹ́ fi àbùkù kan ẹni tó sọ̀rọ̀ kan. Wa idhari tarafu'i alayhi, a fẹ́ jẹ́ ká mọ̀ wípé àwa jùlọ nínú ìmọ̀. Wa galiban ma yakunu bil batil, lọ́pọ̀lọpọ̀ ọgbà ntí ò dá ló máa ń bí. Lápèjúwe, ẹni téèyàn mọ̀ pé orí dáadáa ló wà, ó wá ń sọ̀rọ̀ lọ, nínú ọ̀rọ̀ òun àwa rí mistake nínú ọ̀rọ̀ rẹ̀. Nítorí yẹ ká ṣe ni pé ká pe àkíyèsí ẹ̀ ní kọ̀kọ̀ pé agbọ́tẹ̀ sọ báyìí, bóyá kẹ́ ẹ tún àṣìṣe yẹn ṣe o, torí pọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó ti gbọ́. Èyí ni ló dáa jùlọ, pàápàá jùlọ ẹni tá a rí pé ìpìlẹ̀ dáadáa náà ni ẹni ìpìlẹ̀ dáadáa ni. Ìyẹn lè nípìlẹ̀ tó dáa kéèyàn ó ṣàṣìṣe nínú ọ̀rọ̀, ó lè jẹ́ khata, ó lè jẹ́ àṣìṣe, ó lè jẹ́ nisiyan, ó lè gbàgbé. Ìyẹn lè ka mas'ala kan kan padà bẹ́ẹ̀ lọ́wọ́ èèyàn, kéèyàn dáhùn ẹ̀ lọ́nà míì, torí pé èèyàn ti gbàgbé ní téèyàn kà. Ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Èèyàn lè fẹ́ pé hó kó ṣe pé a ló jáde lẹ́nu èèyàn. Ìgbà míì sì ń bẹ èèyàn mọ téèyàn ń sọ, ṣùgbọ́n èèyàn ṣàṣìṣe látara ìṣehad tàwíìlù téèyàn ṣe yẹn, èèyàn lè ṣe mistake. Gbogbo ẹni tó bá yẹ pé pìlẹ̀ dáadáa la mọ̀mọ́ kéèyàn ó pè, kì í ṣe pé ká bọ́ sórí social media, torí pé ẹni téèyàn bá yàn kànyàn lórí social media, wa hadha yurithu ad-dhagha'in wal adawata wal baghdha. Gẹ́gẹ́ bá a ṣe rí láwùjọ wa lẹ́ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà súnà míì bẹ́ẹ̀ tó ṣe wípé wọn ò lè jókòó lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ṣùgbọ́n jọ́ta bá gbọ́ pé òun súnà kan kú, àwọn èèyàn ó tó sáfù lẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí láti lọ jànáza rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ sì tó sáfù lẹ́gbẹ̀ẹ́ ara yín, tẹ́ ẹ fẹ̀gbẹ́ kanra yín yìí, tí ẹni tó kú yìí tó bá ń ṣe nǹkan, ẹ̀ lè dúró lẹ́gbẹ̀ẹ́ ara yín. Ṣùgbọ́n jọ́ pé jọ́ tẹ́ ẹ bá gbọ́ pé kú, ẹni ah abẹ́ lọ kírun sí la. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè dúró lẹ́gbẹ̀ẹ́ ara yín lọ́jọ́ lásán òun, níbi jànáza rẹ̀ ẹ fẹsẹ̀ kanra. Hadha min makaidi Shaitan. Èṣù ló ń dá wàhálà lẹ̀, ètè Shaitan ni. Kọ̀dẹ̀sí tí ń fa nǹkan yìí ni aljidal wal khusumat. Ìgbà mi ń bẹ èèyàn adákẹ́ lórí nǹkan mi.
Táwọn èèyàn míì bá ti sọ̀rọ̀ ń parẹ́, ìgbà míì èèyàn apèèyàn sẹ́yìn gbà ẹ sọ báyìí. Kódà nígbà míì gan, ẹni tó ṣàṣìṣe, tá a bá pè ní kọ̀rọ̀, tá a bá sọ fún un, Ọlọ́run lè lo nǹkan ẹni sábàbí kó gba correction. Bó tilẹ̀ jẹ́ wípé ẹlòmíì ń bẹ, munkir ni, mudillu ni, olùkọ́ òdodo ni, tó dẹ̀ ṣe tán láti fẹ́ ṣe àwọn èèyàn lọ́nà. Irú ẹni bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá sọ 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 fún ní kọ̀kọ̀ tí ò gbọ́, ẹ pariwo ẹ̀ síta káyọ̀ má bàa sọnù. Ṣùgbọ́n irú èèyàn wo lá pariwo ẹ̀ síta? Àwọn onímọ̀ náà ni wọ́n sọ pé irú ẹni báyìí o, ẹ má fi ọ̀rọ̀ rẹ̀ bò, ẹ pariwo ẹ̀ síta káwọn èèyàn lè mọ̀ pé ẹni àánú ní ká má tẹ̀lé. Èyí náà ń bẹ o, ṣùgbọ́n kì í ṣe gbogbo ìgbà nìyẹn. Ìmọ̀ àti òye àti ìrírí àti experience làá fi mọ̀ wípé ta ni ó yẹ ká pariwo ẹ̀ síta. Èyàn wà béèrè lọ́wọ́ àwọn olùmọ̀ pé ẹni ibi ṣe ń ṣe yìí, ṣé kò ní ní ìdí ká ṣe àrọ́dùn làálání, ká ṣe fún báyìí? Àwọn olùmọ̀ wọ́n sọ pé ẹ ṣe rọ́dù gbangba fún kódà ẹ dákọ̀ ẹ̀. Àwọn nǹkan yẹn ó ní ìpele, kì í ṣe pé kóníkálukú ọmọ mú bí igbá àkà, igbá ẹ̀kọ́ àtàkà bọ́ sórí social media. Ẹ a gbọ́ pé ọ̀kan náà àwọn òpònú nínú àfà ó pè yàn láàfà, ó tún pẹ̀lú òpònú. Ẹnìkan ló send clip. Àwọn wo náà máa ń send kìíní yẹn gẹ́nẹ́? Ẹnìkan ló send clip yẹn sí mi. Ta àwọn yẹn ò níṣẹ́ ni pé ó dákẹ́ sọ̀rọ̀ lérí ẹ̀, ó dá gbogbo oríṣiríṣi àwọn nǹkan yẹn. Ó ló sọ wá dọ̀tá ara wa báyìí. Wa alqayna baynahum al-adawata wal-baghdha. Al-imam an-Nakha'i ó ní òun náà ní al-khusumat wal-jidalu fi ddin, òun ló máa ń bí al-adawatu wal-baghdha. Àfọwọ́ Umar bin Abdulaziz rahimahullah, wọn ni qad aflaha. Ẹ máa wo àwọn tó bá soríire, àwọn tó là, pàápàá jùlọ lásìkò fìtínà gẹ́gẹ́ báwa náà ṣe rí nísìn. Wọn ni qad aflaha, onítọ̀hún ti là, ó ti soríire o nínú àwọn àfa. Man usima minal mira, gbogbo àwọn tí Ọlọ́run bá là wọ́n níbi ìfanfà argument, máa bá dá àwọn èèyàn lọ́nà ìtọ́, máa dórí social media rú, máa dá wàhálà alẹ̀. Àfa àtọ́lọ́run bá là ń bẹ̀, kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Bákan náà, wal-ghadab, gbogbo ẹni tọ́lọ́run bá là tí ì ṣàdédé bínú, kódà bí wọ́n tẹ́ mọ́lẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kì í tètè bínú. Tó bá sì bínú, kì í bínú òdì. Tó bá sì bínú, kì í bínú pé kíjà mọ́ tán. Bẹ́ẹ̀ lómi bá bínú, yóò bínú tayọ pé ẹ lè rà túnṣe yẹn ṣe mọ́ láéláé, látara àwọn nǹkan tí ó sọ, látara àwà tí ó wù. Ìbínú àdámọ́ ọmọnìyàn ni, kò sẹ́ni tí ìbínú, ṣùgbọ́n tí máa fa ìbínú oníkálukú ó yàtọ̀. Tí kò wá bá dẹ̀ bínú, bíbínú oníkálukú ṣe tètè máa lọ àyàtọ̀ síra wa. Ṣùgbọ́n nínú àmì pọ́lọ̀ ń ṣàánú èèyàn, qad aflaha man usima minal mira wal ghadab wat tama'. Ìpè Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó mọ̀ ti ṣàánú àwọn èèyàn kan, àwọn tí wọ́n bá là, tí wọ́n èyí máa argue unnecessary argument. Àwọn tó bá là ń bẹ̀, wọ́n là ó àti kúrò níbi ìbínú. Ìgbà míì ń bẹ, òdodo lèèyàn fẹ́ sọ, ṣùgbọ́n ìbínú ló fi máa present ẹ̀. Òdodo yẹn ò wá níjọ òdodo mọ́, òdodo yẹn kò ní jẹ́ òdodo mọ́. Lápèjúwe, èèyàn rẹ ní ọ́, èèyàn dáadáa ní ọ́, ẹni Ọlọ́run ní ọ́, ó wá wọ aṣọ ẹni èṣù. Tábàárí ọ̀n tàjẹ̀ mọ́, kí ni wọ́n pè ọ́? Ẹni èṣù ní ọ́. Bẹ́ẹ̀ náà ni kéèyàn ó máa sọ òdodo, ṣùgbọ́n èèyàn ń present òdodo yẹn lọ́nà tí ò dáa. Sódodo yẹn yóò jòdodo? Kò ní jòdodo mọ́. Presentation aṣọ ni bí fíkra n tó fẹ́ present idea tó bá dáa, tí presentation ò bá dáa, yóò bà nǹkan yẹn jẹ́ lọ́pọ̀lọpọ̀ gbà látara bínú. Pìtọ́ àtijẹ́ta ni mo ti fẹ́ kó fún a travel ní àsínlé ni gbàtí mo wá dé báyìí.
Ẹ má bá mi ṣíà ẹ má bá mi lọ́fẹ̀ẹ́ dákúrò Ọlọ́run. Kí ló dé táàrán ń sẹ́ni lórí wá ń dà aláwọ̀ pé ká mọ́ bọ́ ṣíà rẹ̀. Ẹ́ làwọn kan flag yẹ, àwọn wo lẹ́jọ́ ń jà, àwọn wo náà flag, kí ló kàn wá pẹ̀lú yẹn? Tó bá yẹ kó bá farabalẹ̀ ni tó ṣàlàyé ẹ̀sìn fáwọn èèyàn, ẹni tó ṣàṣemáṣe òun gan ó nìkan kọ́ ló kó sírú àṣemáṣe yẹn. Ẹlòmíì náà ń bẹ tí ò sọ sí ẹ̀ síta, ṣùgbọ́n tó bá pìrìsẹ́ǹtì ẹ̀ lọ́nà pé ẹ fẹ́ ṣàlàyé ẹ̀sìn fáwọn èèyàn, ẹni tó sọ̀sọ́kùsọ yóò mú tiẹ̀ ń bẹ̀, ẹlòmíì náà ó tún mú tiẹ̀ náà ń bẹ̀. Ṣùgbọ́n bó ṣe gbọ́rọ̀ yẹn kalẹ̀, ayé ti mọ̀ pé ẹnìkan ṣoṣo ní target. Wáàsí ò rí báyìí. Ó ti lè jẹ́ pé ẹnìkan ṣoṣo ní ó jẹ́ target wa tá a bá ń ṣe wáàsí. Ìwọ tó ń sọ̀rọ̀ gan, wáàsí yẹn gan bá wọn náà. Wà tọ́mà àfa ọmọ ibn Abdulaziz, wọ́n ní ẹlẹ́ẹ̀kẹta, ẹni tọ́lọ́ ń bá là níbi àtọ́mẹ́rù, ìmọ̀ nípara hàn, àtọ́mẹ́rù, ojú kòkòrò. Ibi nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn, almira walgadab watọ́mà, qad aflaha, ẹni yẹn la tọ́lọ̀ ń bá là níbi nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn, pàápàá jùlọ lásìkò fìtínà táwa yìí. Oríṣiríṣi lẹ́ẹ̀ máa rí, ẹ máa ra àwọn ọ̀dọ́ súnà sí ẹlòmíì ó kàn pé salamu aleykum, aleykum salam, ṣé lágbájá ni mò ń pè, ṣé kìlìyàn abẹ́ẹ̀ ni, láti ìlú kan báyìí ni mo ti ń pè, barakallahu fikum, èmi ni Abu kìíní kan Abujali. Sẹ̀mọ̀kẹ́ ẹni tí ó nírú kú níyà yẹn, ẹ ti mọ̀ pé tọ́líbùlẹ̀ ilmi ni ọ̀fẹ́ jẹ́. Bí bá dẹ̀ ti ń sọ̀rọ̀ kan báyìí, lárúbáwá máa wọ bẹ̀. Bí bá ti ń sọ̀rọ̀ kan, lárúbáwá máa wọ bẹ̀. Ó lè máa bọ̀ ọ̀dọ́ òbó jẹ́ pé hadith yẹn, afa Sheikh Al-Albani wọ́n dọ̀ afa rẹ̀, afa wa Ahmad Shakir nínú tàlíkì tí wọ́n, èèyàn mọ̀ pé masha Allah, tọ́líbùlẹ̀ ilmi lẹ́yìn tí ń sọ̀rọ̀. Nígbà bá bọ́rọ̀ yẹn dìgbà ẹ Sheikh alumi ni ó rẹ̀ wọ́n àdẹ̀wà lọ́sípítù, àwọn lọ́sípítù, wọ́n ní a máa nídìí bí almost bí ₦50,000. In fact, bí mo ṣe ń bí yín gan, owó ń tì mí lójú gan, wàláhì ó ń tì mí lójú. Ẹ màá send account mi sí kẹ send owó. Tí a mọ̀ kéèyàn yóò pé masha Allah, ọmọ ìyá nínú ẹ̀sìn, ẹ send account kpúrúkpúrú, ẹ send ẹ̀. Nígbà ó bá tún yá gọ̀tún ní Sheikh Abu Muhammad Al-Abdali, àwọn náà àwọn alátún sọ̀rọ̀ láti jẹta kò jẹ́ ẹ̀sìn tẹ́lẹ̀ àjẹ, òun ò rí nǹkan jẹ. Bàbá rí ọdún náà, mi sábà jẹ èlùbọ́ láfún, so èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ ni mo máa ń jẹ ẹ̀mí àtàjà, so ẹ bá lè bá ń sẹ́ni ₦20,000. Ìyẹn láwọn ò jẹun láti jẹta, 20,000, 25,000 lèmi náà ní, ẹ jẹ́ sẹ́ni 15,000, ẹ̀yin náà kémi náà máa dé 10,000 pẹ̀rẹ́, ó tún sẹ́ni. Nígbà wàá tún ṣe sáà àṣekà Abu Abujali, Abujali báwo ìkáṣẹlẹ̀ bẹ́ẹ̀ ló fi jẹ́ pé èyí tá à ń mú wa, èyí tó ṣẹlẹ̀ ni o. Wọ́n ń bilẹ̀ nínú ìlú tó wà yẹn, àmì pọ́nsúnà ni ọ́, ó hàn ní ọ̀rọ̀ tó ń sọ. Tó bá ń pe nọ́mbà mi, Àkúrẹ́ lèmi ń gbé. Àwọn tó farajọ tó gba súnà lára wọn náà, wọ́n wà nínú ìlú yẹn. Ó ní bẹ́ẹ̀ ni ó ṣe bí àwọn yẹn kó tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ wọn, because àwọn yẹn mọ̀, wọn ò ní dáòtù rẹ, wọn mọ̀ pé òdodo ló sọ. Mo ní èmi kàn sí tọ́lọ́ ni pẹ̀lú bó ṣe ń sọ, because ẹlòmíì wà báyìí náà tó ṣe pé rọ́ ló ń pa, ṣùgbọ́n ò ṣe gbọ́rọ̀ rẹ báwọn tó mọ̀ ọ́ gan tí wọn ò ní dáòtù rẹ. Èmi ò dá ọmọ, ó ti lọ bí ẹ̀kẹta bí ẹ̀kẹrin báyìí. Ẹ bó ṣe pé bó ṣe wà nù athara afáwọ̀ Abdullahi bin Mas'ud ipe kìíní kàtẹ́yìn bá fẹ́ ṣe dáadáa, ọ̀la kánà ganiyan, kódà kò sí pé ní ọlọ́rọ̀ àáfà ẹ ṣe sùúrù, èmi ò mọ atharu èyí tí mò ń bá yín sọ òní kẹ́ ẹ gbọ́. Nínú ìlú tẹ́ wà, sheikh báyìí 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 ṣe mà bẹ́ẹ̀ ni, ẹ lọ sọ́dọ̀ wọn, kẹ́ ẹ wá débẹ̀, ẹ gbé ẹ pè mí, kẹ́ ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀. Sheikh tí báyìí pé a rí pé wà lórí manhaj ló jẹ́ káwọn pín gan àwọn òǹbó níbi dẹ́ ẹni tẹ́ ẹ sọ yẹn mubtadi ni. Ok, tí sheikh báyìí bá lè jẹ́ mubtadi, bó lèmi ṣe wájú ń súnà? Torí pé kí ni ń sọ tí èsì tèmi náà ń sọnù. Kódà huwa khayrun minni, ẹni tó ń pè ní mubtadi yẹn ó lóore ju èmi lọ. Ṣe èmi ó ń súnà lọ́dọ̀ tiẹ̀? Sheikh lágbájá mi fẹ́ máa dárúkọ ni, Òun ni mubtadi, ó lè lọ bá mo irọ́ lọ ń pa. Ó rí i pé tó o bá lọ bẹ́ẹ̀ ni àṣírí ó tú. Mo ní tọ́ ju gbogbo ẹ̀ lọ, èmi nífẹ̀ẹ́ rẹ nítorí tọ́lọ́. Mo ní di 5,000, mo ní di 2,000, mo ní di gbá, mo ní ìdáwó. Èyí ò solve problem ẹ̀. Kí ni nǹkan tó ń ṣe gangan gangan? Iṣẹ́ lọ kọ́ ni, ìwé ló kà ní, kéwú ló ké ni? Jẹ́ ká mọ̀. Bẹ́ẹ̀ yóò bá ti ràn yàn lọ́wọ́, ká ràn lọ́wọ́ lérí ohun tó ń ṣe yẹn. Ẹ òun parí thanawiya, òun dẹ̀ ṣe diploma, òun dẹ̀ tún ní NC lọ́wọ́, mashallah. Ẹ ṣiṣẹ́ ni àwọn ibi táwọn ti ń ṣiṣẹ́, salary tán fún yẹn ó kéré gan, wàláhì ó kéré gan, ó kéré gan. Ẹ wá kúrò bẹ́ẹ̀ ni, kílẹ̀ wá ń ṣe báyìí? Kò sí nǹkan kan, Allah náà ló ń bá ṣírí. Mo ní ó kéré, ó sàn ju kò sí rárá lọ o. Ó kéré, ó sàn ju kò yá ẹ pé in fact ẹ bí 3 months ago náà lọ, Ọlọ́run tún Allah tún kádàrá thaniya. Mo ní kílẹ̀ wí yẹ, ìyàwó kejì pé bẹ́ẹ̀ ni, láì ṣiṣẹ́ kankan. Ṣé ẹ rú àwọn èèyàn yẹn? Mo wá padà sọ fún mo ní intan sọ rèé. Àwọn àáfàá wọn dálé ẹ̀kọ́ lẹ̀. Ṣé bí wọ́n ké ìwọ ò ṣe lọ́mọ ṣe màálìmù kó o jẹ́ mudarris nílé kéwù kan bẹ́ẹ̀ yẹn? Ó sọ pé owó tán fún wọn kéré. Àáfàá tó dálé kéwù yẹn náà lẹ̀, bóòlù náà ṣe bẹ̀rẹ̀? Àwọn tó ń pè, èmi tó ń pè hatal an, èmi ò rí salary kankan gbà. Ajá àjókòó tì náà ni. Gbogbo ní èèyàn bá jókòó tì, bó bá pẹ́ náà, Ọlọ́run tó yẹn díẹ̀. Ọ̀fẹ́ ṣe yẹn, ọ wà máa re owó jọ, ọ máa pe gbogbo àwọn àfáà tó bá ti mú. Àwọn àfáà ó lo ìmọ̀ wọn, wọn ó lo ìdààmú wọn, ẹ tún máa gbó lọ́wọ́ wọn, ẹ wà máa fi hátàrù mú wọn mọ́lẹ̀. Ìwé kí ni ká sára abúlé masoud kí ni ara kí lọ fẹ́ máa ṣe? Bọ́sọ̀kadà lọ fẹ́ máa gùn, yẹ káwọn ikọ̀ dáwọ́ jọ kárọ̀ kadà fún ọkọ̀ máa gùn, kó o fi máa gbọ́ bùkátà fámìlì ẹ̀. Ká sọ báárà, ká sọ diṣẹ́, kò sí nínú manhaju al-sunnah wal jamaa. Ẹni tí sì ń sọ̀rọ̀ yẹn, oníyàwó méjì ńlé. Tí ẹ bá ríru bàtà tíru wọn máa lò, ìwọ́gun òrírú ẹ̀ lò. Tẹ bá rí fóònù tí wọ́n gbé lọ́wọ́, ìwọ́gun òrírú ẹ̀ lò. Gbogbo oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyí, atọ́mà ni wọ́n ń pè ní. Àfa Umar ibn Abdul Aziz, wọ́n ní qad aflaha, onítọ̀hún ti ṣoríire o, man usima minal mira wal ghadabi wat tama. Gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá là kúrò níbi ìfànfà, unnecessary argument, tọ́lọ́run bá là àfáàn bẹ́ẹ̀ lásìkò tá a wà yìí, àfáàn yẹn kú oríire o. Tọ́lọ́run bá sì là ó kúrò níbi ìbínú òdì, tẹ́lẹ̀mí bá ń sọ̀rọ̀, ẹ máa rí bínú yẹn, wáàsí ló ń ṣe o, ẹ máa rí bínú. Wọ́n lẹ́nìkan sọ báyìí nípa rẹ̀, o ò tí ì wádìí ṣé lóòótọ́ ni àbí kò rí bẹ́ẹ̀, ó bọ́ sórí social media, ó bẹ̀rẹ̀ sí ní faraya, ó bẹ̀rẹ̀ sí ní bínú. Ẹ wọ́n lágbájá sọ̀rọ̀ rẹ̀, ó nọ́ọ̀mà, wọ́n lè sọ̀rọ̀ èèyàn. Igi tó bá ti léso, tẹ́so rẹ̀ sì ṣe é jẹ tó sì dùn, igi yẹn ò ní complain pé wọ́n ń lẹ́gi mọ́ òun, àbí èso rẹ̀ náà fẹ́ jẹ àtúlàs ọwọ́ wọn ò sì tó, kí ni wọ́n lò? Wọ́n lẹ́gi, ẹlòmíràn lẹ bàtà. Ọlọ́run ló ṣe ọ́ légi tó léso tẹ́so rẹ̀ ṣe é jẹ. Tó bá lọ jẹ́gi tẹ́so rẹ̀ jésù ọ̀pọ̀tọ́, òrùlé nìkan kan bẹ̀. Ó nọ́ọ̀mà, kullu dhi ni'matin mahsud. Kì í ṣe gbogbo kí wọ́n sọ ń pa rẹ̀ náà ló mọ̀ react lé lórí. Àwọn èèyàn lè sọ̀rọ̀ nípa rẹ̀, wọ́n lè sọ àìdá, wọ́n lè sọ tí wọ́n mọ̀, wọ́n lè tó bá wá ń bínú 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 bínú, ẹni tí ò yẹ kó ṣẹ̀ ó ṣẹ̀. Tọ́lọ́ bá ṣàánú èèyàn, téèyàn bínú òdì, èèyàn react pẹ̀lú ìbínú lórí gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan, àánú Ọlọ́run ọba ni o. Wọ́n tọ́màú, ìmọ̀ nípara hàn, máa wọ ọwọ́ àwọn èèyàn lórí gbogbo nǹkan kan. Ẹ fún mi, ẹ fún mi, ẹ fún mi, ẹ fún mi. Mo ṣe ń wo yẹn, ó dàbí pé ó ṣẹ̀ṣẹ̀ ra fóònù mi, èmi ni ọ̀fẹ́ fún ní èyí tó ń lò tẹ́lẹ̀. Kí ló ìwọ ní òfun? Kí ló dé tó fi lọ ń tọrọ? Ó tiẹ̀ yẹ gbogbo èèyàn, kò yẹ àfa o, kò yẹ talibul ilm. Tí ẹ bá débi táwọn olówó tán bá ti ń yàkàyàkà àfa mi, òun ó sì rò pé wọ́n respect òun. Àwọn olówó yẹn, Ẹ ṣọ́ra fún wọn o. N tó gbúdọ̀ pa yín pọ̀ pẹ̀lú wọn kò ju pé ẹ fẹ́ ṣàlàyé ẹ̀sìn fún wọn lọ. Ẹ má jẹ́ ojú báyẹn lọ, ilé ẹ̀ fi níyì lọ́dọ̀ wọn. Eléyìí tí mo ń sọ yìí kì í ṣe pé mo ń sọ̀rọ̀ àwọn afóúnjálàbí o. Kódà so called àfa sunna, so called àfa sunna, ilẹ̀ pẹ̀tì tẹ́lómi lọ ń lẹ̀ máwọn olówó, ó burú ju tàwọn àfóúnjálàbí mi lọ. Ẹ̀rí pọ̀ yẹ kí ẹ ra káà fún wa, káà yín tẹ̀sẹ̀ rà mí ẹgbẹ́lẹ̀ fún. Ṣé nǹkan kọ lọ? Ṣé dandan ni kó gbé fún ọ? Ó lè ní pílánì mi lórí ọkọ rẹ̀. Àwọn ẹni rí ìṣáájú wọn máa ń gbọ́kọ̀ fáwọn àfa. Kí ni gbogbo rádaràda? Kí ni gbogbo rádaràda yìí? Bẹ́ẹ̀ nìkan ń tajà, bọ́ọ̀ fẹ́ rajà lọ́dọ̀ rẹ̀, ó ní lánìyàn pọ̀ sanwó. Nínú àwọn tó ń tọ́lọ̀ àlùbáríkà fáwọn ọmọ wọn, wọ́n máa ń fáwọn àfa lóúnjẹ lọ́fẹ̀ẹ́. Ìwọ kọ́ lọ́ọ́ sọ fún un, tó bá fẹ́ ṣe yóò ṣe láti inú rẹ̀ wá ni. Ọba wa ń bọ̀, tán bá ti rí oníkálukú ọmọ ti ṣọ́ọ̀bù ẹ̀ ní ó ń bọ̀ nù. Tó bá pẹ́ àwọn àfa àtọ́rọ̀ yìí àti ẹ̀ bó wà láàfà sunna, ẹ̀ wá dùn bára. Tẹ́ bá ti wá kúrò ń bẹ̀ tán, àwọn olówó yẹn tẹ̀rù pọ́npọ́n yín lé, wọn ní ṣe kọ́ọ̀lù ta ló ń pè yẹn? Ọ̀ ń bá ṣe tán máa gbé kọ́ọ̀lù ẹ̀. Subhanallah. Ta lẹ́yìn tó yẹ pé tán bá rí kọ́ọ̀lù fèrè báyìí, wọ́n gbọ́dọ̀ sáré sí i, torí kí wọ́n mọ̀ pọ̀ fẹ́ tó àwọn sọ́nà nínú ẹ̀sìn. Bó ṣe yẹ káàfà rẹ̀ ni. Kódà ẹ̀rù wọn máa bà wọ́n láti fún ọ ní nǹkan gan, torí pé wọ́n mọ̀ pé kò ní gbà á. Iyì àfààní iyyakum wa tama'a. Ìǹtẹ́ gbé lọ́wọ́ yẹn ó tóbi ju personality tí ń ga lọ. Inna sanulqi alayka qawlan thaqila. Ìǹtẹ́ gbé lọ́wọ́ yẹn ó tóbi ju ẹ̀yin gan lọ. Bábùkù bá kan ẹ̀yin, ẹ má jábùkù kan tẹ́ gbé lọ́wọ́. Kò dẹ̀ sí tábùkù bá ti kan personality yín, yóò kan tẹ́ gbé lọ́wọ́. Ẹ protect ẹ. Bẹ́ẹ̀ bá ti wá pọ́ntọ́ Ọlọ́run yẹn lé, Ọlọ́run pọ́n yín lé, àyíbá Ọlọ́run fún yín. Ẹ rí olówó mi bí ṣe máa ń sọ̀rọ̀ yakayakayakayaka sáwọn èèyàn, bá a fà tó dúró déédéé bá déwájú ẹ̀, ẹnu rọ̀ yẹn yóò kì í bọnú ọkọ̀ ni, kò tó bẹ́ẹ̀. Kódà káàfà yẹn ó kéré kọ́mọ́ ní kankan, nítorí pé pọ́nra rẹ̀ lé. Aláàfin Ọ̀yọ́ bó ṣe jẹ́ ẹni tó láyà tó yẹ pé kì í sí, ó mọ ìtàn pọ̀ nígbà tó wà láyé. Bá a fà mí bá déwájú ẹ̀, yóò yàkàyàkà àfà dànù. Ní ọdún kan, àfà wa sọ eléyìí fún wa. Bàbá wa Sheikh Abdulbaki Muhammad rahimahullah rahmatan wasi'a wa ghafarallahu la, kọ́lọ́n kó bá foríjì wọn àti gbogbo àwọn àfa súnà tí wọ́n ti lọ. Wọ́n gbé wáàsí wá sí ìlú Ọ̀yọ́ lọ́dún náà. Àwọn àfa mi náà wọ́n wà pẹ̀lú wọn. Nígbà tí wọ́n wá dé ọ̀dọ̀ ọba Aláàfin, wọn ò dọ̀bálẹ̀, wọ́n dúró. Wọn Aláàfin wa ní tí mi bá tiẹ̀ ní gbàdọ̀bálẹ̀ ẹnìkankan, ìdọ̀bálẹ̀ bá kí ni mi lè gbà, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ dúró yìí, ẹ̀yin sáàfà ẹ dọ̀bálẹ̀, kò níbi tá a ti ń pàdé àbẹ̀wò ni ẹ dọ̀bálẹ̀. Tí n bá sọ lẹ́ẹ̀kan sí ẹ̀ bá dọ̀bálẹ̀, à wọ̀ wọ́n dọ̀bálẹ̀. Àbá bá kí nìkan mi lè gbà dọ̀bálẹ̀ rẹ̀, torí pé wọ́n rí pé àwọn ò jọra. Irú yẹn ò sí mà, kò sí mà, kò sí pé njọ́ ajẹ, njọ́ àríjẹ, njọ́ arasọwọ́, njọ́ arasọwọ́ àdúró tì. Kò tí ì parí ìthànàwíyà, kò ì parí ìthànàwíyà. Fóònù tá a fáàrí ò lò, òun ló fẹ́ máa lò. Sáwọn èèyàn ojú ojú kéwú, kódà ojúmọ́ tíyàn lẹ́ni. Ẹ̀yin ẹ jẹ́ kí masjidu mashuru kan báyà wọn kọ́ mọ́sálásí kan sádùúgbò kan pa ìwọ àfáà súnà yìí máa ṣe máa mú bẹ́ẹ̀. Àyàkùnlá mo bí sí kò sáyé, kí ló ń ṣe? Máa ṣe mọ́ọ̀mù fáwọn èèyàn bẹ́ẹ̀. Sórí masjidu tó oníwò lè dúró sí yẹn, àfọ̀n bídíà kan sọ pé ẹ dákun, ẹ jẹ́ máa ṣe mọ́ọ̀mù bẹ́ẹ̀, ẹ má fún mi ní kankan, torí pé màá ti ń ṣe yóò dá sàlátù lẹ́bẹ̀ẹ́ sí. Ńgbà ọba rẹ́sẹ̀ walẹ̀ tán, ẹ wá dé ẹ afẹ́mọ́ ṣe halkọ̀ níbí. Halkọ̀ wo ló fẹ́ ṣe ń bẹ̀? Yóò ní òsáyè. Hádà huwa ẹni abálábà ní bàbá ìgbà tí bẹ́ẹ̀ ń bẹ nínú gbó, ẹ̀yin lẹ́yìn lè dúró ń bẹ̀, ẹ̀fọn máa jẹ́yìn. Tẹ́gbà tẹ́ kẹ́kọ̀ọ́ ní Saudiya, ẹ̀fọn yìí jẹ́yìn. Saudi nìyẹn, ẹ̀fọn jẹ́ ọ́ Nàìjíríà dáadáa.
Bẹ́ẹ̀ fọn bá jọ tó stage kan, ara rẹ̀ ó padà build immunity. Ẹ̀fọn tí ń jà wá tí nǹkan kò ṣe wáyé, tó bá jọmọ Saudi yóò dọ̀ hospital. Ọlọ́kẹ́kọ̀ọ́ ní Saudi náà ni èbó ti dé Nàìjíríà, ìbí Nàìjíríà náà ló ti lọ, àbẹ̀wò ní alẹ́ a máa sọ̀rọ̀, máa súnmọ́, máa ṣe kàtà nígbà tó pé inú AC ní 24/7 ní yìí jẹ́ kí àti rọra ńlẹ̀ ó fẹ́ ṣẹlẹ̀ fẹ́ lòmíì ni o. Mi ò ṣe tààmì mu o, torí pé àwọn ẹran tí ò da ní máa bá ẹran tó da jẹ́. Bí wọ́n bá lọ kẹ́kọ̀ọ́, lo ìmọ̀ rẹ kó fi ṣàǹfààní fáyé. Àwọn tí wọ́n lọ tí wọ́n dé tán ṣàǹfààní fáyé, lọ́pọ̀lọpọ̀ wọn náà benefit lára wọn. Wọn ló ń jẹ́ àǹfààní lẹ́nu. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ nú àwọn olùmọ̀, kódà ẹ̀ nífẹ̀ẹ́ mọ̀ pé wọ́n jáde kó Nàìjíríà, àfẹ́ máa dárúkọ ni. Bẹ́ẹ̀ bá gbọ́ pé Dr. Kókó wọ́n ní lecture báyìí, Dr. Kókó wọ́n ní lecture báyìí, kò fẹ́ẹ̀ sí weekend tí wọ́n ní mọ̀ sí wá sí káàkiri. Òun náà pẹ́ ń Saudi. Kí ló wá dé tẹ̀yìn ọmọ wa nísìnyí? Ńgbẹ̀ bá wá dé, àmọ́ pé kéwò ṣe dúró tì, omi kéwù lẹ̀ sì mu lọ́hùn, oúnjẹ kéwù lẹ̀ jẹ lọ́hùn, owó kéwù lẹ̀ ná lọ́hùn, AC kéwù lẹ̀ gbà sára. Bóò ní kéwù ṣe wá dúró tì ńgbẹ̀ dìtàn? Àní ẹ má ṣe nǹkan mi, kódà kẹ́ ẹ má ṣe nǹkan mi náà, ìjà àfáà ń tọ́ wà lára yín yẹn náà, ẹ fi ṣayé láǹfààní. Gbogbo yẹn náà kọ́ ni ó lọ bẹ̀rù. Ìdí tó fi jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá ti bọ́ lọ́n dúró, Ọlọ́run ó dúró tì. Wa man yastaghni yughnihi Allah. Ẹni tó bá ti gbà pọ́lọ́run ó tóun, Allah ó tó. Èèyàn sì lè máa sùn kó máa jí nínú dollars, kó sì má kó nínú gbèsè ayé. So atọ́mọ́rù, kéèyàn máa nípara hàn, ojú kòkòrò, àìnítẹ́lọ́rùn, a máa kó báyìí mà tí ń bẹ lára èèyàn, a sì máa sọ yẹn dẹni yẹpẹrẹ. Eléyìí kún tá ń sin o. Ìyẹn ló fà á tó fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọ́n kún orí social media, wọ́n sá ṣe business yẹn, kéwọ́n nìkan ò ṣe. Ta ló sọ bẹ́ẹ̀? À ní ká mọ̀ ní side job, side business, ṣùgbọ́n side la pè é. Ó ti gba kéwúlẹ̀ lọ́wọ́ ẹlòmíì. Ìtẹ́lómi ó máa post orí status tó ń polówó ọjà, kò júwe rẹ̀ bíi talibul ilm, kò júwe ẹ̀ bíi talibul ilm má. Ìyún wá gba gbogbo àsìkò rẹ̀. Ẹlòmíì ò tiẹ̀ post ọ̀rọ̀ mọ̀mọ́ sórí status ẹ̀. Ọjà ní sáà ẹlẹ́yà ọmọ ẹjọ́ balabalabala, ẹ bá mi ra kíní o, ẹ bá mi ra kíní. Kí ló fi yàtọ̀ sẹ́ni tó wà láàrin ọjà? Ẹni tó wà láàrin ọjà gan ṣẹ́, torí pé wọ́n bẹ èèyàn díẹ̀ lórí lọ́jà, ìwọ gbogbo ayé lórí ọ. Ìjà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ntọ́lọ́n bá ti ní ẹ̀yìn ó ní náà lèyìn ó ní, ntọ́lọ́n bá lèyìn ó ní ní ó ní, ntọ́ bá ti lóòní ní òní ní. So ẹ jẹ́ ká kíyè sára. Gbogbo àwọn nǹkan yìí náà ló ń fa fanfa èdè àìyedè láàrin ẹlòmíì. Gbogbo tí wọ́n jọ ń búra lórí social media sí wọn, kì í ṣe torí ẹ̀sìn o. Wọ́n láwọn nǹkan kan tó pa wọ́n pọ̀ láàrin ara wọn tí wọ́n wá gbé sábẹ́ ẹ̀sìn. Ẹ rò pé mọ́sálà kan ni wọ́n ń tìrìtì ní irọ́ ni o. Tí ó yẹ kí mọ́sálà yẹn náà ni kò yẹ kíjà yẹn ó tó bá wọn. Bẹ́ẹ̀ ńgbà tí ẹ bá wádìí ní 1995, ọmọ tí mo kọ́kọ́ fẹ́ fẹ́, òkè òun ló lọ kọjú, òun ló padà fẹ́ sísá yẹn. Ó rò pé lásán ni. Òkè yìí lẹ́ wá gbé bọ abẹ́ mọ́sálà tẹ́ wàá fi ń fàyà ara yín, tẹ́ wàá ń ṣì àwọn èèyàn lọ́nà. Ẹ ṣàlàyé tó wà láàrin ara yín kẹ́ ẹ yanjú ẹ̀. Nígbà àwọn nǹkan yìí kún ta, èyí tó dáa jù ni pé kéèyàn má kópa níbi irú àwọn nǹkan báyìí. Bàbá fẹ́ ṣàlàyé ẹ̀sìn, ìwọ máa ṣàlàyé ẹ̀sìn. Mọ́sálà tó dojúrú tí ìwọ mú ṣàlàyé ẹ̀, torí pé kì í ṣe ẹni tó jìn sínú nǹkan yẹn nìkan ló ìwọ nìkan ló mọ̀ ni, ẹlòmíì náà jìn sínú nǹkan yẹn. Ṣùgbọ́n tó bá ti ṣe takhsisu ubi dhikri, ó nìkan ló ń bá wí, ẹni tó jìn sínú nǹkan yẹn náà máa lérò wípé kọ̀ọ̀kan èmi. Ṣùgbọ́n àwọn tí ó ṣe takhsisu bi dhikri, àwọn olùmọ̀ni ni wọ́n sọ ẹ̀dá akọ lámarin. Àwọn olùmọ̀ ni wọ́n ṣe takhsisu yẹn, kì í ṣe gbogbo yẹn náà ni máa ń ṣe. Ọwọ́ àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kéwù, in tó fi bẹ̀rẹ̀ kéwù tiẹ̀ nìyẹn, in tó fi gbajúmọ̀ lórí social media nìyẹn. Pé péjì tiẹ̀ ọ̀nà wà nù ẹ̀ ní at-ta'an wa radd òní in tó fi bẹ̀rẹ̀ kéwù tiẹ̀ nìyẹn. Àwọn tó ṣáájú òfin yẹn bẹ̀rẹ̀. So látara di eléyìí, Gbogbo nǹkan tó lè máa bí al-adawatu wal-baghdha, ẹ jẹ́ ká jìnnà sí. Níjókòó tí ń bọ̀, pẹ̀lú ògo Ọlọ́run, á tún máa tẹ̀síwájú, torí pé ọ̀rọ̀ àwọn sálàfù pọ̀ lérí ẹ̀ gan, ó pọ̀ gan lórí al-mira wal-jidal wal-khusumat. Kí dẹ̀ ní nǹkan tí máa ń fà á? Al-i'rad wa Adamu tafaqquh fi ddin, àìgbàgbọ́ yẹ́sìn, ìdágun lásì Qur'an àti sunna àtọ̀rọ̀ àwọn afa. Ìyẹn ni ó padà bí al-adawat wal-baghdha, ìyẹn ni máa ń bí al-jidal wal-mira wal-khusumat. Ká máa ṣe fanfa, ìfanfa, ìyàn, ìjà òní máa ń bí al-adawatu wal-baghdha ila yawmil qiyamah. Àwọn èèyàn míì bẹ tó ṣe wípé bọ́n bá ń kíra wọn, bọ́ bá kíra, tó bá dórí ẹni yẹn, yóò fò ẹni yẹn. Ẹ wà wò pé, ah, kí ló le tó bẹ́ẹ̀? Kò ní bá lọ́wọ́, kò ní kí, kò ní sálámà sí. Tẹ́ bá gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin wọn, ẹ rí i pé nǹkan tí ò ní túmọ̀ tẹ́ pé tá bá gbé déwájú ẹ̀yin àáfàá gan, ẹ bá wọn yanjú ẹ̀. Ṣùgbọ́n ó dájú wípé èṣù ní ṣàìsí kó wa wá lọ́wọ́ pé ọjà àáfàá ìyẹn ọ̀kan ṣètọ́nù pé kọ́ mọ́ mu ọ. Sọ abẹ́ Allah subhanahu wa ta'ala, ọlọ́mọdé àkóso pápẹ́ ṣètọ́nù. Ìta wí, ọlọ́njẹ́ oṣù wa láǹfààní. Àwọn ìta tí ń gbọ́ tẹ́lẹ̀ náà, ọlọ́njẹ́ kó wúlò fún wa. Insha Allah ta'ala, tó bá di ìjókòó tí ń bọ̀, yawm sabt, a tún máa tẹ̀síwájú. A fi àsìkò yìí bí Allah subhanahu wa ta'ala, ìgbéyàwó eléyìí tí ó wáyé lẹ́nu láàrin ọmọ ìyá wa Abdulrahman Fazasi Taye àti al-ukhtu Kifaya. Àbí Allah subhanahu, kí ló kiri ọ lọ ha sórí so kọ̀ọ̀kan ó mọ́dọ̀ kí ìyàwó níyàwó. So àbí Allah subhanahu wa ta'ala kí Ọlọ́wọ́n bá kí ó bá fi àlùbáríkà sí. Yóò wáyé ní aago 10 láàárọ̀ yìí ní mọ́ṣáláṣí àwọn sábàrúmá ní Àkúrẹ́ High School, mọ́ṣáláṣí tó fèsì mọ́ṣáláṣí Bàbá Tápà, tó fèsì mọ́ṣáláṣí Bàbá Tápà tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé Alhaja Hafsat Anifowóṣe. So lẹ́gbẹ̀ẹ́ Alhaja Anifowóṣe, kọ́lọ́mù bá kó bá ṣe dáadáa fún wọn. Ibẹ̀ ni yóò ti wáyé ní aago 10 gẹ́gẹ́. Ṣùgbọ́n àwọn tí a bá fẹ́ lọ, ká tètè débẹ̀. So kí Ọlọ́run bá subhanahu wa ta'ala kó bá fi àlùbáríkà sí ìgbéyàwó náà, kó ṣe ní sábàbí oríire ayé àtàlùkìyàmá fún àwọn méjèèjì. Gbogbo ìtawà náà ti ṣe síwájú, Ọlọ́run kó fi àlùbáríkà sí, àti gbogbo àwọn tí ó ṣe náà tí wọ́n tún lánìyàn páwọn náà ṣe, Ọlọ́run kó bá ṣínú ọ̀run, kó lo àwọn ìdílé yìí ní sábàbí dáadáa fáwùjọ wa, kó má lo ìdílé ẹnìkọ̀ọ̀kan wa ní sábàbí aburú. Bí rahmati iya arhamar rahimin. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ẹ palẹ̀ ẹ palẹ̀.